Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Tí ẹ bá gbàgbé, ní ìwòyí àná, MC Olúọmọ jáde, ẹ̀yin ọmọ Akínsànyà, ó ń sọ̀rọ̀ nípa olóyè Bọ́lá Ahmed Tinubu, wípé olóyè Bọ́lá Ahmed Tinubu, èèyàn tó dáa tó, ó ṣọ̀wọ́n. Àmọ́ tí a bá jókòó, tí a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti ń jà ròyìnròyìn jáde káàkiri, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ sí MC Olúọmọ nípa ọ̀rọ̀ tó sọ nípa olóyè Bọ́lá Ahmed Tinubu, wípé èèyàn tó dáa tó Bọ́lá Ahmed Tinubu ó ṣọ̀wọ́n. Ó ní pé Bọ́lá Ahmed Tinubu èèyàn tó dáa ni, wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ àti àwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbárùkù ti olóyè Bọ́lá Ahmed Tinubu kó lè dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ èròǹgbà wọn lórí ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ jáde yìí. Láìpẹ́ yìí ni arákùnrin kan tí gbogbo wa mọ̀ sí Koko Zaria, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ MC Olúọmọ, jáde. Ó jẹ́ kó máa yé MC Olúọmọ wípé kó gbà fọlọ́run, wípé tó bá ti Ọlọ́run ọba òkè bá ti gbà fún MC Olúọmọ, kó fi àwọn ẹlẹ́nu rẹ́sọ̀, àwọn tó ń sọ ìsọkúsọ sílẹ̀. Máa fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Koko Zaria sọ, ìyẹn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ MC Olúọmọ. Ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀.
Good morning, everyone. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ ìta gbogbo tí a ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí mo wá sọ ń bí mi ní kéèyàn kan side mi, mi dẹ̀ ní kéèyàn kan nífẹ̀ẹ́ mi, ìjọba kéèyàn kan nífẹ̀ẹ́ mi, kọ́lọ̀ tó lọ́nà bá ti nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi nìyẹn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀gá mi, Olúọmọ Musiliu Ayinde ọmọ Akínsànyà, ẹ̀ tó lọ́run gbà fún tó dẹ̀ máa gbà fún láéláé. Kí ló ń ṣẹ̀yìn Yorùbá? Kí ló ń ṣe yín náà? Ṣé ká níyìn ni? Ṣaláburú níyìn ni? Ó tiẹ̀ tó àwọn tó jẹ́ pé àwa ń wò ní àwò pé àwa ń wò wọ́n pé àwọn eléèyàn ni wọ́n, bí àwọn actress, actor. Nǹkan tó lọ́mọ ń ṣe fúnra ẹ̀ ló ń ṣe é, pé Yorùbá ló wà ń bẹ̀, ẹ jẹ́ ká campaign fún. Ó jẹ́ pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin tó ṣe fún, ẹ̀yin tó ṣàánú, àwa mọ̀ àwọn nǹkan mi wà tó ṣe tó pé inú wa ò ń dùn sí. Ẹlòmíì máa bu àfọlówó kó lọ fi ṣe nǹkan. Àwọn tó ti kọ́lé fún, tó ti ra mọ́tò fún, tó ti rán lọ Mẹ́kà, ẹ̀yin náà lè máa wà ní ìdá máa gbá wọn kan dì kan máa ṣépè fún ẹ̀yin. Òun kọ́ lẹ́ ń ṣépè fún àwọn ọ̀rọ̀ jìnnà orin lẹ́ ń ṣépè fún o. Wọ́n ní Déwùmí kan ń sọ̀rọ̀ ìyẹn, àmọ́ nìyẹn, ìyẹn ò tákọ̀ bí ọmọ tó bí lọ́mọ, ìyẹn ò ní di àti bá sọ̀rọ̀ tiẹ̀. Àwọn kan tí wà tó ń comment, tèmi mọ̀ nǹkan tó ṣe fún wọn, èyí tó ṣe fíìmù fún, èyí tó ràn lọ́wọ́, èyí tó kọ́lé fún, èyí tó ra mọ́tò fún. Ẹ̀yin náà lè máa jókòó dẹ́ máa bù. Òun kọ́ lẹ̀ ń bù àwọn ìdíran yín, wọn ní jẹ́yàn ni. Gbogbo àwọn tó bá jáde nínú actor, actress tó bá bá wa ṣe, wọ́n wò nǹkan tó ti ṣe fáwọn láti bẹ̀rẹ̀ ni wọ́n wò pé wọ́n ní wọ́n wò láti bẹ̀rẹ̀ ni pé káwọn ṣe nǹkan dáadáa fún tó ń ṣe campaign, inú wọn dùn ní tó jáde, wọ́n fọmọ wọn lẹ̀, wọ́n fìyàwó wọn lẹ̀, inú wọn dùn ní. Ìwọ tó bá wá, ó wù ẹ́ kó má wà ní, ó wù ẹ́ ní kò wá sí ká máa gbá wọn kan dì í. Àwọn tá a ti fẹ́ ta mọ̀ náà, wọ́n á ti máa lọ comment, wọn máa ṣépè. Ó lọ́mọ kọ́lá ń ṣépè fún wọn torí pé ojoojúmọ́ ló gbogbo ojoojúmọ́ ayé ló fi ń ṣe dáadáa, gbogbo ojoojúmọ́ ayé ló ń ṣe, ó ń ṣe fẹ́, ó ń ṣe fara. Àwa tá a wà ń bì gan, ẹ̀yin tẹ wà ń tà, ẹ̀ ń gbádùn ẹ̀ gan. Tá a bá pè pé àwọn ilé ló bu ara ní ká fún wọn lẹ̀, nǹkan tó wù wọ́n àti ṣe nìyẹn. Ẹ̀yin kan lè wá jókòó, ẹ̀ máa gbá wọn dì kan máa ṣépè fún wọn. Òun kọ́ lẹ́ ń ṣépè fún, àwọn ọ̀ràn jìnrìn yìí lẹ́ ń ṣépè fún. Ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa, ẹ máa ṣe lọ, gbogbo ẹ̀ ló lẹ̀sán. Àyìndé ọmọ Akínsànyà, má wojú anybody, má ṣí orí ẹ lọ, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Bóyá ń ṣe yẹn, máa ṣe lọ, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run yẹn nípa ẹ̀ lẹ́yìn ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ẹ máa ṣe lọ, ẹ orí burúkú náà ṣe yẹn lọ, ẹ máa ṣe lọ. Àtàwọn tó ń comment, àtàwọn tó ń sọ̀rọ̀ kùsọ̀, ẹ máa ṣe lọ, ẹ bọ́ lọ́run wájú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.